Oh God, if a you is back home, people must have joined me to say Àṣàbí Akéwì Àṣàbí. Say it, Àṣàbí Akéwì Àṣàbí Akéwì Àṣàbí Akéwì. Amen. You're welcome.
Ọlọ́jọ́ bí òní o. Ìyá mi Grace dákun mọ́ dání gọ́jọ́gọ́jọ́ mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ìlú mọ́lẹ̀ ọba. Ayé nínú ilé ìta o. Tó bínú pé mo, tó bínú pé mo, tó bínú pé mo bá ọ láyé mo pè é lórúkọ. Grace o. Ó.
Olúwa ṣe lóore o, tó ṣe lóore o, tó ṣe lóore o, kọ́nà wá sókè, ó ṣe yá o, ó ṣe yá o, ó dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, ó wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé, ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yá, ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀, ah, ó yẹ ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀. Ó yá, ọ̀rọ̀ rẹ̀ mà tójó, ọ̀rọ̀ rẹ̀ mà tójó, ah, ó yẹ ọ̀rọ̀ rẹ̀ mà ó yá, ayọ̀ oníyàrá, ayọ̀ oníyàrá, máyọ̀ máyọ̀ o, máyọ̀ máyọ̀ o, ayọ̀ oníyàrá, ayọ̀ oníyàrá. Ìyá mi o, àtẹ̀yí sọ́mọdún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe, ẹ ti sọdún eléyìí, ẹ ní fi dágbére fáyé. Ìyá mi Grace, ẹ dákun, ẹ̀ náà gbàdúrà tí mo fẹ́ ṣe fún yín. Ìwé mímọ́ sọ pé búburú kankan kò ní ṣubú lù yín, àrùn kárùn kankan kò ní súnmọ́ ilé yín lọ́dọ̀ tó wù wọ́n bá. Ìyá mi Grace, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ ní ayé, ẹ̀rù tàbí àmọ́ kì í tú wọ̀ ní gbé ká yín mọ́lé lọ́lá Ọlọ́run ọba.